Ẹ̀hẹ́n. Kí ló ní ó ṣẹlẹ̀?
Ẹ wò, torí pé mo like yín ni mo ṣe fẹ́ wá sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín, torí mo love yín. Ẹ wò, nǹkan tí mo wá sọ fún yín ni pé.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wò, Ẹwà ti lóyún.
Ẹwà ọ̀rẹ́ ẹ̀ ti lóyún?
Ó ti lóyún, ó dẹ̀ sọ fún mi pé ẹ̀yin lòun lóyún fún, ẹ̀yin lẹ lóyún Ẹwà.
Ó lémi ni mo ní oyún òun?
Ó lẹ́yìn lẹ fún òun lóyún.
Lovely.
Ah, eléyìí ò wà lovely rárá, eléyìí sad, ó sadly.
Sad?
Sadly.
Sadness?
Eh, sadness.
How?
How ni wípé Ẹwà ń plan láti lọ gbé oyún yín fún ẹlòmíì. A wá sọ fún ẹni yẹn pé òun ló lóyún, a wá sọ pé ẹ̀yin kọ́ lẹ́yìn ní oyún.
Irọ́ ni o.
Òótọ́ ni, torí ẹ̀ ni ò ṣe sọ fún yín. A wá sọ wípé ìgbà tóun bá yín jà lòun lọ lóyún fẹ́ ni ẹ tẹ́ bá dẹ̀ rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn fine tó jẹ́.